Àǹtí Ṣeun, ó mà ṣe o. Ọmọ ẹni ò bá jọ ní àbáyọ. Mi ò jẹ́ ìyá mi. Ìyá mi ò kì í ṣe oníkèbèkèbè obìnrin o. Tó máa sọ pé tí wọ́n bá ṣe nǹkan burúkú, wọ́n á ní ìyá ẹ̀ ló jọ. Ọlọ́run gbọ́, ìyá mi ò kì í ṣe oníkèbèkèbè obìnrin. Bẹ́ẹ̀ sì ni mi ń bá kébékébé lọ́wọ́ bàbá mi. Àmọ́ ìyá mi ti trust mi jù. Ó sì believe pé mi ò mọ nǹkan kan. Kọ́ba Gbénga ti kọ́ wa bó ṣe ń fagbó. Àǹtí Ṣeun, mo lè fagbó tọ̀ lálẹ́. Kò dẹ̀ sẹ́ni tó mọ̀ pé mò ń ṣe irú ẹ̀ nílé. Bẹ́ẹ̀ sì ni mo ti ń ṣe obìnrin sóbìnrin. Èmi àti Búkì, kò sẹ́ni tó mọ̀ nílé. Maths teacher eléyìí kò lè ṣe láì rí mi. Kódà ó ti gba a room self kan síbì kan. Ibẹ̀ láti máa ń pàdé. Kò sí nǹkan tí ò sí níbẹ̀. Ó ra gáàsì síbẹ̀ kí n máa lọ bẹ́ fún mi ní key tọ̀dọ̀ mi. Mi ò dé bí, mi ò kí ń sábà lọ bẹ̀ o. Àfi tá bá jọ fẹ́ lọ. Ṣé ẹ rí ẹni tó kọ́ mi? Uncle Taiwo. Tí yẹn bá ṣe bá mi sọ̀rọ̀ báyìí, bẹ́ẹ̀ ni ẹ mọ̀ bí pé kí wèrè máa bá yàn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni pé ó rùn bí ìgbẹ́ ló ṣe máa ń lójú mi. Uncle Taiwo. Ẹ tí ń tẹ̀ pa yín lẹ́rìn-ín ọjọ́ kan. Uncle Taiwo wá sílé wa. Wọ́n wá béèrè mi, mo rí wọn, wọ́n wá wọlé. Wọ́n wá ní pé, "Ah, ṣé o rí mi ni?" Wọ́n pé orúkọ mi. Mo ní, "Mo rí yín now. Ṣé ìgbà tí mo wá rí yín kí n lè fò mọ́ ẹ lọ́rùn torí mo rí ẹ." Mi ò mọ̀ wípé ẹ̀gbọ́n mi kan ń bọ̀. Bí mo ṣe ń sọ̀rọ̀, wọ́n wà níbẹ̀. Wọ́n ní, "Ah, ah, okay, àwọn ṣá fẹ́ rí mi." Mo ní, "Ẹ fẹ́ rí mi, kí ló fẹ́ rí mi fún? Wo mi ráyè, mi dẹ̀ lé wá, mi lè wá." So ẹ̀gbọ́n mi yẹn ṣáà dúró síbẹ̀. Ó ń wo conversation tó wà láàárín mi àti Mr. Uncle Taiwo. Wọ́n ń wò pé, "Ah, ṣé èmi ni mò ń bá Uncle Taiwo sọ̀rọ̀ bẹ́ẹ̀?" Mo ní, "Ẹ wò, ẹ wò, ẹ wò, mo ò lè wá o, mi ò lè wá kí ni kí wá máa wá pẹ̀lú ọmọdérin tó gbó sábẹ́ náà kí ọmọ wa ṣe kíní kan." Ẹ̀gbọ́n mi yẹn gbọ́. Ó wá dé bá, bó ṣe dé bá, mo kàn, mi mọ̀ torí mi mọ̀ pé wọ́n wà níbẹ̀. Wọ́n ní, "Ah, bọ̀dá mi, ẹ káàárọ̀." Wọ́n ní, "Ah, wá, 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 wá." Wọ́n wá pè mí sínú ilé. Kí ni tó ń bá uncle ẹ sọ yẹn? Mo ní uncle mi o. Ó ní mi bá wọn sọ nǹkan kan. Wọ́n ní, "Ah, ó sọ pé èmi, irú ọ̀rọ̀ wo nìyẹn? Èmi á sọ yẹn." Mummy mi wọlé. Mo ní, "Mummy, ẹ̀rí bọ̀dá mi ni. Ẹ kókó tó ní pé mo sọ ni èmi lẹ́nu tèmi. Mo tẹ̀lé sọ nǹkan tó ní mo sọ yẹn. Ó ti wà disgusting. Ah, mo ṣe máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ah, no. Lẹ́tọ̀ ẹnu tèmi, bó mo ti rí ẹ̀kọ́, bó mo ti gbọ́." Fún bọ́ sá kó lọ pé Uncle Taiwo pé, ẹ̀gbọ́n wọn, Uncle Taiwo ti lọ. Mummy àní mo gbọ́ nǹkan tó ọmọ yín sọ sẹ́ẹ̀. Mummy ní pé, "Ah, Ṣògo, ọ̀rọ̀ ẹni ò fàyọ̀ fún Kristi o. Ọ̀rọ̀ ẹni ò fàyọ̀ fún Kristi o. Wọn nǹkan tó ń sọ fún ọmọ kékeré, ọmọ ọdún mélòó, ọmọ 16 years. Just 16 years, lórí kò máa sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jáde. Ah, Ṣògo. Kí ni gbogbo mọ̀ tán pé nǹkan tó ń sọ yìí? Ah." Mo ní, "Mummy, ẹ má dá wọn lóhùn. Ẹ má dá wọn lóhùn. Mi mọ orúkọ ọ̀rọ̀ tó máa tó fi lọ̀ mí yẹn. Ah, èmi á sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jáde lẹ́nu. Nígbà wo ni Uncle Taiwo, my own uncle, someone like my daddy." Ẹ wo, ó ní, "Ah, mummy, ọmọ yín sọ bẹ́ẹ̀ o." Ẹ̀gbọ́n mi, wọ́n ṣe yahoo. Ó dẹ̀ di yahoo ni. Mummy mi dẹ̀ mọ̀. Ẹ̀gbọ́n mi, ó máa ń kóbìnrin, ó máa ń mu ọtí, kò kí ń mu igbó, kò mu sìgá mọ́. Àwọn guys kó máa mu bẹ́rùn, kó máa mu oríṣiríṣi àwọn wine, àwọn ọtí ńlá ńlá yẹn. Nǹkan tó gbọ́ máa mu yẹn. Mummy mi ò dẹ̀ fẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mummy mi sọ pé gbogbo ìwà tó wù kò fògo fún Ọlọ́run, ìwà tèmi ló fògo fún Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé èmi ò mọ̀ nǹkan kan? Virgin dẹ̀ lèmi. Àǹtí Ṣeun, mo kàn ní kí n fi yẹn, kí n kàn fi yẹn kí n lè sọ fún yín nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa. Torí wọ́n sọ pé, "À, ṣé àwọn ẹ̀gbọ́n ò mọ̀ ni? Ṣé kò lẹ́gbọ̀n ni? Ṣé kò lábúrò ni? Ṣé kò lẹ́bí ni?" Mo lẹ́gbọ̀n, mo dẹ̀ ní bàbá. Àmọ́ ìgbà tẹ́gbọ́n mi sọ, ó fẹ́ fi wọn mummy mi pé ọmọ yín yìí ṣe nǹkan tí ò da. Mummy mi ò jẹ́ kó sọ̀rọ̀ torí mummy mi trust mi. Nígbà tí mi lóyún, tí wọ́n dẹ̀ rí mi pẹ̀lú ọkùnrin. Hey, ṣé wàá rí? Maths teacher, ó lè kú nítorí tèmi. Tí n bá wà ní class báyìí, kódà àwọn èèyàn kọ̀ọ̀kan tí ń funra. Àwọn èèyàn kọ̀ọ̀kan wọ́n ti ń funra. Ṣé ẹ mọ̀ wípé Corper obìnrin tó wà ní school mi tí mo sọ fún yín yẹn, ṣé mọ̀ pé òun àti corper Gbénga, wọ́n jọ ń fẹ́ra wọn? Ṣé mọ̀ pé wọ́n jọ ń fẹ́ra wọn? Wọ́n jọ ń fẹ́ra wọn. Wọ́n dẹ̀ propose, wọ́n jọ ń fẹ́ra wọn. Ṣé wàá rí, èmi àti Bukky àti wá ti di ọkọ àti ìyàwó. Ẹni abúlé gbogbo tí wọ́n ti jọ fa kíní wa yóò tó báyìí, a bẹ̀rẹ̀ sí máa jẹ tara wa, mú ọyàn ara wa lára wa lábẹ́ bá ṣe máa ṣe nìyẹn. Tí wọ́n bá jọ fa nǹkan tá à ń fà tán báyìí, àbí ká wá cucumber àbí ẹni tí a rí nítòsí. Ìgbà míì gan, ṣé mo kí ní makeup tí wọ́n fi make up ojú, tí wọ́n fi ń kun powder yẹn, ìgbà míì báyìí, òun la máa lò. Òun la máa fi ṣe. Tó bá ti dà, tó ti dà tán, á lò fún èmi náà, èmi náà máa dà. Bá ṣe máa ṣe nìyẹn. A sì ṣe ọjọ́ kan rí tó ti kíní bọ cucumber bọ ti ara tiẹ̀ náà, ìkókù tó ń kó kùnú cucumber yẹn, èmi náà gbára mi sí. A dẹ̀ fi ń jẹra wa bẹ́ẹ̀ ni pé ọkọ tí ọkùnrin àti obìnrin ń jẹra wọn, bá ṣe ń ṣe nìyẹn. Àǹtí Ṣeun. A wá ṣe ìyẹn títí, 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 ó wá di ọjọ́ kan. Bukky wá sọ pé òun fẹ́ sọ nǹkan kan fún mi. Nígbà tó sọ fún mi, ó ní àwọn guys wọ́n máa fún wa lówó, wọ́n máa take care wa. Èló ló tó fẹ́ fún wa? Ó ní ₦15,000 ni per night ni. Mo ní à, ₦15,000. Ní ayé ìgbà yẹn tá à ń sọ yìí, ó dàbí kí wọ́n máa sọ̀rọ̀. Àǹtí Ṣeun, I am 32 years old now. Mo sọ̀rọ̀ ìgbà tí mo wà ní 16 years. Ẹ wò síra wọn, 15,000. Ah, kò sí wàhálà. A bá lọ. Nígbà tá a dé bẹ̀, ọmọkùnrin tó gbé mi fún, gbogbo tó lọ́hùn fún ní ojú, ní nǹkan ọmọkùnrin yẹn, kò ju ọmọdé báyìí lọ. Ọmọdé báyìí, báwo mo ṣe fẹ́ jẹ́ tí mo ṣe fẹ́ gbádùn ẹ̀? Èmi ò tí è mọ̀ pé ọmọdé ni. Mo ti wà okay, a ti jọ fa oríṣiríṣi, a ti fa gbó pẹ̀lú gbogbo wọn pátá, àti inú room wa la wà, àti gba wọn kálukú ti gba inú room ẹ lọ. Ká bẹ̀rẹ̀ ṣe báyìí. Ah! Àǹtí Ṣeun, ìyà jẹ mí mọ́júmọ́ ọjọ́ náà ni. Ìyà jẹ mí mọ́júmọ́ ọjọ́ náà ni. Torí mi ì ṣe mọ̀ mo fẹ́ jẹ ilé. Mo jókòó lé, kò wọ̀. Ó tún lé mi, kò gbọ́. Mo bẹ̀rẹ̀, kò ṣe. Mo lóṣòó, kò tí ì work. Okay, báwo mo ṣe fẹ́ ṣe? Kò sí wàhálà. Ọlọ́run wà. Nígbà tó dára ọjọ́ kejì, ọ̀rẹ́ mi wá bá mi nínú yàrá. Bọ̀bọ́ yẹn náà lọ bá, ó lọ bá bọ̀bọ́ yẹn nínú yàrá. So ọ̀rẹ́ mi náà wá bá mi nínú yàrá, a jọ ń sọ̀rọ̀. Bá jọ ń sọ̀rọ̀, mo ti fọwọ́ pa lára, mo ti gbẹdùn sílẹ̀, mo ní stop. Ah, ìta la wà náà. Stop. Mo ní ìta la wà bí ti báwo. Ah, Bukky wo, ìyà jẹ mí mọ́júmọ́, mi ò ṣe nǹkan kan. Bọ̀bọ́ yìí kò dé bí kankan lára mi. Ara mi ò balẹ̀. Ó bá ní, ah, kí ló ṣẹlẹ̀? Mo bá ní wo, nǹkan ọmọkùnrin kò jù báyìí lọ. Ó ní, ah, bọ̀bọ́ yẹn ṣe, bó ṣe ga tó yẹn, bó ṣe rí gbùrùgbùrù yẹn. Ah, mo ní kò ní nǹkan kan lára rárá rárá. Ó ní, ẹ̀hẹn. Ah, pẹ̀lẹ́. Mo ní wo, ìyà jẹ mí gan o. Ah, ǹjẹ́ mo fẹ́ ṣe, mo jẹ́ ṣe wà yìí gan báyìí. Láti orí mi dé àtẹlẹsẹ̀ mi, ó kàn ṣe mí wìnìwìnì. Ó ní, ah, bọ̀bọ́ tó dé wọ́n jọ sùn pẹ̀lú ẹ̀ yẹn. Ah, bọ̀bọ́ yẹn gan bẹ́ẹ̀, mo kò ń sùn mọ́jú lé mi, káwọn tó sùn mọ́jú lé mi. Ó ní, ẹ́, òun ò lè sùn mọ́jú lé, ó máa fi nǹkan ọmọkùnrin pa òun ni. Ó ní, ah, ṣé nǹkan ọmọkùnrin yẹn gùn bẹ́ẹ̀ náà ni? Ó ní ó gùn. Ó ní, ah, okay. Ah, eléyìí tí mo sùn sí yìí, mi lè sùn tí mọ́jú o. Eléyìí, òun máa kú kílẹ̀ tó mọ́, tó fẹ́ pẹ́. Ah, ó kò ṣe ní dìde, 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 dìde. Wóó, ara mi ò tí ẹ gbé, ara mi ò gbé, ara mi ò gbé, ara mi ò gbé, ara mi ò gbé. Bí mo jẹ́ ṣe wà yìí báyìí, tí òun ò bá rí ọkùnrin bóun lájọṣepọ̀, òun lè ya wèrè bóun ṣe wà. Ah, bọ̀bọ́ yẹn kàn jí òun lẹ̀ ni. Ọ̀nì náà bọ̀bọ́ yẹn mọ̀, ó mọ eré ṣe o. Ha, but ìbálòpọ̀ yẹn, kò wọ̀, nǹkan ọmọkùnrin yẹn wọ̀. Kí wá la fẹ́ ṣe báyìí? Ah, wo, mo kò jẹ́, baby, ó dẹ̀ ṣe fún mi náà. Bukky ní okay, kò sí wàhálà. Kò sí wàhálà, ní sùúrù. Ibi tí àwọn tí jọ ń kiss ara wọn lọ. Báwọn bọ̀bọ́ yẹn ṣe wọlé nìyẹn. Ṣé mọ̀, àwọn ní key lọ́wọ́, wọ́n ní key tó fi wọlé lọ́wọ́ náà ló fi jáde síta. So bó ṣe dé, ó kàn wọlé, ó kàn bá àwọn táwọn tí jọ ṣe, ó ní, ah, ó ṣe ní pé kò sí wàhálà ńbẹ pé kí gbogbo àwọn, káwọn kó jọ lọ, káwọn kó lọ jọ wà ní yàrá kan náà, káwọn gba big kíní, káwọn jọ wà papọ̀, àwọn mẹ́rin, káwọn ṣe foursome. Àǹtí Ṣeun, mo ń bọ̀, mo máa sọ fún yín.